Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Today on iSyn TV, we enjoin you to sit down, listen, watch, share, like, and comment. Today, our spiritual journey took us to Orioke Oniyo, Iragbiji, Osun State, where we found miraculous healing water that you can drink and conceive. If you are looking for the fruit of the womb, this is the right place for you to be. Also, another miraculous water was found called Jordan River, where you can bathe and get cure for all manner of sickness and diseases. The Baba Aladura on this mountain told us that many successful ministers have been on this mountain for prayers. He also told us how this miraculous prayer mountain was formed. Let us look at what we found on this mountain. We will be right back.
Nígbà tí a ń bọ̀, níbi tí a gbà nù ń bẹ lẹ́yìn ní àwọn àgbà bí ní Ọ̀tárá. Àwọn ni a gbà wọn débì yìí. Gbogbo bí òkè bí òkè báyìí náà ni gbogbo bí lọ ṣàlẹ̀. Ṣùgbọ́n àmì tó wà níbí nígbà náà, bí tó bẹ́ẹ̀ nìkan sílẹ̀ lẹ́ o, ní ó láwọn ò tí ì rí àmì tí Ọlọ́run fi hàn yẹn. Àmì àgbà tí wọ́n débì ni àwọn àmì méjì nǹkan ti rá. Lọ́gàngán bíi tí wọ́n ṣe àtẹ̀gùn sí, igi kan wà ńbẹ̀. Ọwọ́ rẹ̀ bí ọwọ́ alábàáhùn ni igi rí. Igi bẹ́ẹ̀ tó báyìí. Láti ibi tí wọ́n ti ń bọ̀ lọ́ọ̀ ni wọ́n ti fi igi hàn ẹni tí ń bọ̀.
Màlẹ́kà tí ń bọ̀ tí ẹni wá forí.
Pé wá ní tó wá forí òkè hàn wọ́n. Tó bá ti dé, tó bá ti dé jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ náà, tó bá ti béèrè fúnra ara rẹ̀. Ẹni.
Welcome back. For those who wish to go to this prayer mountain, can reach us to iSing TV for proper direction. Thanks for watching.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.